Ṣé wọ́n? It's my life, I will live it the way it pleases my soul. Ah, ènìyàn ló kẹ́ṣin lóró, ah, iṣẹ́ ènìyàn ni. Ìwà tènìyàn bá wù ló lọ́wọ́, ó ní ṣe pẹ̀lú bá tí kò sí. Ayé tó fà sókè tán, wọ́n ní kí ló dé tó yí dóborí. Ṣé wọn kò dá?
Ah, madam. Good morning, ma.
Good morning. Please open the gate.
Ṣé wọn kò dá? Inú ọ̀rẹ́ ṣá ni ọ̀tá wà, inú ọ̀tá lọ̀rẹ́. Áńgẹ́lì bí èṣù, èṣù bí áńgẹ́lì kò máa yálé àwa. Ẹni àgbójú òkùnlé kò jẹ́ ní àgbà. Ẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ aláròkiri ni. Ẹni tó yẹ ká gbójúlé.
Why is this gate open? Yeah, you're welcome. How are you?
Try láti check àwọn.
Wọ́n mo ṣe lánàá náà, ṣọ́tún ṣẹ̀gbẹ́ wà ní.
Fún document yẹn, wàá wo file number.
Okay.
Check document.
Yeah. Okay. Ọ̀rẹ́ mi ti mọ̀.
Mi ò tí ì rí láàárọ̀ yìí.
Tó bá dé lọ́la máa ṣe bẹ́ẹ̀ ní kọ́lọ̀ nǹkan kan nìyẹn.
Ẹ máa ṣe ní gangan kan.
GM ńkọ́?
She's inside her office.
Yeah, office.
Wọ́n wà lọ́fíìsì.
Wọ́n bá ti kó bá wọn ní wọ́n á dé ọ́fíìsì àmàkàrà máa ṣáà la kó bá wọn.
Ah, good morning, ma'am.
Good morning, Mrs. Ayola.
Yes, ma'am. I want to come and brief you about the meeting I had yesterday with Leadway Assurance Company.
Okay.
I know that they're going to be very beneficial to us because their packages are very, very nice. Pertaining our staffs, pertaining the company itself, and all our equipment. So after a whole lot of meeting with them yesterday, definitely I think they're the right person to go for.
An insurance company?
Yeah.
We have a whole lot of equipment here that we place out on rent and all that. I believe they are going to be of good and great benefit to us. And they're going to help secure our lives, our properties and all that. So you're the GM of this company, so you should do whatever you feel it's cool and okay.
All right, ma'am. Thank you so much, ma'am.
All right. And please make the accountant see me now.
Oh, I'll send that over now.
All right. Thank you. Leadway Assurance.
Okay. Ẹ jẹ́ kí n release yín bíbá. Ẹ ṣáà bá mi sọ fún madam pé mo ti gbé wá o. Kọ́ dẹ̀ jẹ́ kó tètè yá, kán jẹ́ ká mọ ọgbà tá a máa gba the return yẹn.
All right. Ó dà màmá.
Ó dà o.
Kí ló wà àṣẹ wà pa? Àṣẹ bẹ́ẹ̀ ṣe máa ń wá tẹ̀kì jẹ́ kí n mọ̀ lélẹ̀. Kò dáa náà, how far náà? Nípa tí mo bá yín sọ náà. Ẹ jọ̀ọ́, mo ti ń pẹ́ lé náà.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Tó kẹ́ wá ìnà.
Ẹ wá bọ̀dá mi, ẹ wọ ìwà. Ṣé tí wàá ń dùn yìí? Ẹ wọ bíráàkì. Ìgbà mélòó mo fẹ́ sọ fún yín pé ibẹ̀ yẹn wọn kì í gba ọkùnrin, obìnrin nìkan ló máa ń gbà. Ẹ ṣe kí n gbọ́ràn nù.
Ọlọ́run máa ń yí
Ẹ lọ sẹ́ni tó kàn kẹlẹ̀ kan lẹ̀kùn kẹ́ ba lè tẹ́ wálé.
Ṣé o mọ̀ pé Ọlọ́run máa ń yí inú èèyàn padà yín méjèèjì ti sí.
Ẹ lọ́jọ́ kóra yín lọ.
Ṣé mo ti wà ní ṣọ́ọ̀bù?
Ẹ gàn ẹ lọ́wọ́ wá wọn bẹ̀. Kóra yín ṣe.
Jọ, àwọn tí mo ní kó bá mi wá ńkọ́?
Ah, mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi, wọ́n dẹ̀ ní by ọ̀la ní pé àwọn máa yọjú.
I cannot continue to do all the work in this house. It's getting too much for me. And I don't even expect you to do everything as well, because I cannot mount the whole pressure in this house on your head.
I understand and I really do appreciate it. Wọ́n máa definitely, I will work faster on it.
I'm just tired. Nǹkan tí mo ní kó bá mi ṣe nǹkan ṣe ti ṣe.
Mo ti ṣe é tán.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tètè wá nǹkan ṣe sí. I cannot continue this anymore. Do something.
Good afternoon, gentlemen.
Good afternoon.
What can I do for you?
Oh, my name is Dele Awonuga.
I'm Kola Kalejaye.
Nice to meet you. So, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ma, what really happened is that we saw your advert lórí sọ for nídìí òṣìṣẹ́, good cook nira fi wá ma.
Hmm?
Job seeker, I'm a seeker of the job.
Job seeker. Okay. Kí ni qualifications yín?
Hotel management lèmi study ní school. Ìwọ ṣàlàyé ohun tó study.
Food and nutrition remi study. I'm proud to say.
So lọ́rọ̀ kan yín méjì mo ń jẹ́ sí.
Ìkóṣì tó ló ń jẹ àmì sí oúnjẹ o kẹfẹ ẹgùsù ìjẹ náà bọ ní ẹrú ní.
Bíbí tá a sì fa àwọn delegate.
Àwa lọ bẹ́ẹ̀ ọmọ bí àwọn ẹ̀.
Well, that's good. At least ó dáńsì àríkọ́ àwọn ọkùnrin náà mú jẹ́ sí. That's a nice one. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé màá láti disappoint ń jẹ. A ní lè gbà yín. Bẹ́ẹ̀ni, a lè employ yín because company wa a kì í employ ọkùnrin. And kò ṣe pé bí ẹ ṣe anything no, it's just order from above.
Ẹ jọ̀ọ́, maybe no, what woman can do, man can do it better.
Anyway, thank you very much and thanks for coming.
Bóyá ṣáà lè rọgà bóyá pé kí ká ṣàlàyé ọ̀rọ̀ wa fún wọn, bóyá wọ́n tiẹ̀ lè dàrú.
Ẹ jẹ́ ká rí ọ̀gá.
Tó bá possible, pẹ̀lú rí ọ̀gá, tèmi ni màá sọ fún yín pé a lè gbà yín. Ṣé ti gbọ́? So do have a nice day. Ẹ ṣé, ó dà o.
Kí obìnrin máa ṣe kọkùnrin máa ṣe. Yóò dábí sọ fọ mí ìrírí wàláì mi gbọ́ irú ẹ̀rí kó níyàn máa sọ fọ ìṣó ń lé woman rohùn gbà ní complain òun.
Mi tiẹ̀ like àwọn idea wèrè kan. Kí ni ìtumọ̀ idea yẹn? Idea ká idea ní náà. Béèyàn bá máa ṣe nǹkan kó ṣe nǹkan pé kó normal.
Kó ṣe
Irú kí ni gbogbo wèrè yẹn kan?
Ṣé àmọ́ sọ fọ wọ́n mọ̀ lè tọ́jú àbí mò ń jẹ́ dandan?
Ah, hey, ẹ má gbà mí. Àwa wí tán, wọ́n ní obìnrin ní kọ́ lòun ń gbà síṣẹ́ o, òun ò gbọ́kùnrin síṣẹ́. Ṣé ọkùnrin ò ráyè wá ni àbí kí ni ká sọ pé ó ṣẹlẹ̀ gan?
Ilé ẹni ẹ̀jẹ̀ lọ́wọ́ mi tí wọ́n sọ fọ́ sórí irun rẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn kò sí gọ́ọ̀mẹ́ntì rẹ̀ ó túmọ̀ sọ fún ọ tí provide kọ́ nípa employment ní dédé as a graduate.
Ẹ ọ̀rọ̀ burúkú. Ah. Kí ni ìwọ rántí?
Kí wọ́n ọkọ̀ kí wérò.
Kí ni ìwọ rántí sẹ́?
Ní mo sọ fún ká lọ wá iléeṣẹ́ ọmọ rẹ̀ ká la máa ṣiṣẹ́ níbẹ̀ jáde.
Ah! Irọ́ irọ́, kò lè gbà, kò lè gbà. Wo, ìyẹn kọ́ ní solution sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ọ̀dà kiri solution.
Ìyẹn kọ́ ní solution sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ṣiṣẹ́ èsì iléeṣẹ́ ìrànfẹ́ gbẹ́ ni ọ̀nà ilé ìrántí.
Ẹni tó nílé iṣẹ́. Ó mọ nǹkan tí mo rò.
Ọlámi, mo ń bẹ sọ̀rọ̀ dẹ̀ ń fi mí tẹ fóònù.
Mommy, I can hear you.
No, o gbọ́ mi etí ò gbéjì. Drop that phone. Ọlámi, what is your problem? Hey, Adéṣẹwà, kí ni problem ẹ náà? Because me understand. At your age, mo ti bí ẹ. Life is not all about kọ́lé, ra mọ́tò, ó ṣe kí n kò no. Ó yẹ kó ti ní family tí ẹ ń sìn, kó ti bímọ, kí n fẹ́ wọlé níbẹ̀ yẹn, káwọn ọmọ wa bá mi, kán ká mọ́ mi, kí n ká mọ́ wọn, kí n tó màá kó wà nínú ní látàárọ̀ kùtù ṣúlẹ̀. In fact, kò kí jẹ́ kí ilé ẹ̀wù mi wà at times because ó boring.
But mummy, ẹ mọ̀ pé nǹkan tó máa ń pa mí lẹ́kún lélẹ̀, ẹ tún sì bẹ̀rẹ̀ again.
If crying is going to solve the problem, cry.
Mommy.
Yes.
Mommy.
Yes. Ọlámi, kí ni nǹkan tó ṣe é tí ò ṣe èèyàn kan rí? Answer me. You are not the first person and you are not going to be the last. Okay? So get it through your head, through your thick skull. You must have a family.
Mummy, wọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́mọ náà.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ tó ṣẹlẹ̀ sílẹ̀ ẹ̀kọ́ rí? Kí ló ṣe é tó ṣe ẹ̀kọ́ rí?
Ó dáa, mo ti gbọ́. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Mi ò kì í ṣe lóúnjẹ, mi ì ṣàfọ́fún gbé mu. Kò sí nǹkan tó sì fún mi tí mi ò kì í jẹ lé mi.
Okay, mo ti gbọ́. Tó bá yẹ kí nǹkan tó ṣe. Ọlámi!
It's my life, I will live it the way it pleases my soul.
Akin àbí kí ló ti ń pe orúkọ ẹ̀? Ṣé dandan ni? Mo ní mi ò fẹ́ ọkọ. Ṣé dandan ló fi ń fẹ́ ọkọ ni? Wọ́n ìwọ ọmọkùnrin fi mí lọ́rùn sílẹ̀ o. I am not interested in you. Àbí kí ló dé gan?
Adeshewa Oguniyi, I've come all the way from the UK to come and see you. I was speaking to you in the UK, you just wasn't responding right. I've come now, I've seen your family, they're accepting me, but I just don't understand what's wrong with you. What's up?
You don't know what's wrong with me. What's up? Listen, man, I am not interested in you. I don't want a relationship with any man. Tó bá kí n ṣe pé mo ro ọlá family ẹ̀ mọ́ ẹ lára, ó yẹ kí ní kọ́ ju ẹ̀ jáde kúrò níbí báyìí.
Kí ló tún fẹ́? Like, I've come here, mo tún dé Naija, and you're not responding properly. I'm sitting here in front of you and you're not taking me serious. Even my pastor has told me that you're the wife for me.
Your pastor must be crazy.
Person of God.
Even you, you're crazy as well. Now dìde!
For real.
Stand up!
So this is what I came to Nigeria for.
Stand up and leave my office now.
Okay. All I'll say is that I know you're my wife and we'll still meet.
Now leave, leave. Leave my office now. Ṣé dandan ni? I said I don't want to do anything with any man. I don't want any man in my life. Rubbish. Man? God forbid.
But ẹ máa wálé. Ẹ ní láti máa wá sí Nàìjíríà.
Yes, ma, I even have a contract, so I mean, I'm coming soon. I'm gonna be here for like 6 months.
God bless you, my darling. I'm so proud of you. But tó bá máa fẹ́ ọmọ mi, sórí irun dàda tó wà lórí ẹ̀yìn, o máa ń láti gẹ̀.
Oh, yes, we spoke about it when I...
Okay.
Yeah, we spoke about it. Thank you.
Ṣé ò bínú?
No, ma.
God bless you, ma. God bless you, my son.
Akin, àbí kí ló ti ń pè? What are you doing in my house?
Ṣé o ò rí mi lórí ìjókòó ni? Ó rí pé èmi làlejò wá wà náà. Torí tiẹ̀ dẹ̀ ni mo ṣe ní pé kó wá. But èmi ni mo fún ní right pé kó wọnú ilé yìí. So who are you to tell him to leave the house?
Haven't I warned you never to step your feet in this house again? Mo sọ pé mi ò fẹ́. I said I am not interested in you. Then what are you doing here?
Mommy, nǹkan tí mo bá yín sọ̀rọ̀ lélẹ́yìí.
So? Now, get on your feet and leave this house right now.
Mommy.
Mo ní kó dìde! Àbí dandan ló fi ń fẹ́ yàn ni? Now leave. Leave my house! Mo ní kó lọ tún wẹ̀yìn.
Ken.
Leave my house.
Ọlámi, ṣé o ò rí pé mò ń bá ọmọ yẹn sọ̀rọ̀ lọ́wọ́ ni?
Mommy, please listen to me.
Dá mi lóhùn.
I am not interested in a man. I am not in search of a man. And I don't want a man in my life. Neither do I intend to live the rest of my life with a man. So please, excuse me.
Ah, God, why? Ọlọ́run, why?
It's my life, I will live it.
Why? When you know you are going to give me just one child, why do you give me this? Why? Mi bọ́bọ́ mi sọ̀rọ̀ lọ́wọ́. Ó dẹ̀ walk out on me. Eh? Ọlọ́run dẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ ṣe anything sí why?
Iṣẹ́ ènìyàn ni
Why? It's not fair.
ìwà tènìyàn bá
Eh? Mi bọ́bọ́ mi sọ̀rọ̀ pé bó ṣe máa ṣoríire, ó dẹ̀ ní God, ó walk out on me. She actually walk out on me.
fà sókè tán.
What do I do now?
Wọ́n ní kí ló dé tó yí dóborí. You don't be the child and tell ọmọ mi má sunkún. Ìṣe ènìyàn ni
Hey,
ìṣe wọn kò dáa.
well done now. Well done.
Good afternoon. How may I help you?
Ah, nothing much. My name is Chi Chi, and they call me Chi Chi Chilogo, African Chiquita number one.
What can I do for you, please?
Yes, oh yes, but you saw advert that you were cook, right?
Sit down.
Very good.
Thank you.
What really happened is that mo rí advert that ó ń wá cook, and then me, I can cook so many things. And even back home, people call me Chi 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 Logo, African Chiquito number one. There is nothing I cannot cook. Okay, so I have cooked for a lot of delegates in the so but some are dead, then some are alive. But not be my food to kill them. Oh. They died at the natural time.
Ah,
Hey, let me see you go.
ah. Good morning, ma.
Good afternoon.
Ah, good afternoon, ma. Ah, yeah, òun ìṣẹ̀lẹ̀ ní sọ fún ṣe pass by. Wà á rí advert rẹ̀ gbé síta sọ fún ẹni dè kúkú ẹni rẹ̀ má tún lè ṣe. Yẹn sọ fún kí n yá kí n bẹ kí n ṣe interview.
Oh, okay. You can have your seat.
Ah, madam, ẹ jẹ́ kí n kọ́kọ́ jókòó. Ẹ jẹ́ kí n jókòó náà. Ẹ jẹ́ kí n jọ ẹ̀sùn sọ́ọ̀hún kí ṣẹlẹ̀ kí ṣẹlẹ̀.
What?
Kí ni problem rẹ?
What is your problem? Ṣé ti sọ̀rọ̀ kọ́ ẹ fún madam?
Kí ṣe kò sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jáde, orúkọ mi rí Bímbọ́ ọmọ Ṣálẹ̀ wa nítorí sọ fún èmi ọmọ olùkọ́ta tọmọ olùsọ̀lọ̀ orúkọ mi rè ta ọmọ mẹ́mú mẹ́mú rè gbénú gboko bẹ̀rẹ̀ ọ̀nà rè gbé rọ̀nà kó bẹ̀rẹ̀ níbẹ̀ gbọ́ kí ṣẹlẹ̀.
Hey! Shut up! What did you come for? Job or rap?
Ẹ wò sí wàá ṣiṣẹ́ níbẹ̀ jáde ọmọ Ìjẹ̀bú rẹ̀ mi wá.
Idiot.
Mímọ rere kọ́tọ́ dọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bá mi ṣe ṣé mo ń jẹ́ sí lọ́dọ̀ nu ẹ.
Madam. Me?
Ẹ wò má dẹ̀ mo má mi ṣe kọ̀kọ̀rọ̀ ẹ̀ mo má mi ṣe ebìrìpò kẹ́ni fọ́fọ́rọ́ ẹ má ṣe dédé náà ní léṣe nu yín.
Hey, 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 madam, oh, madam, jọ̀ọ́ nítorí Ọlọ́run o, mo ń bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ o, mo ń bẹ̀ nítorí orúkọ Jésù. Don't let this one cook for you.
Ẹ má dààmú, ẹ wò èmi rèé ọmọ rèé
See as e be. Hey, hey, see you, igunugu, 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 igunugu.
ó nìyàn rèé o, ó nìyàn rèé o, ẹ wò
Hey, whoa, bam. Hey, Jesus, madam, madam, do you know Igo?
ọmọ rẹ.
This is a carbon copy. Oh.
Ẹ wò madam, ṣé mo ẹ̀yà àwòkọ́ rẹ̀ bá ń sọ fún tọ́tọ́ tọ́tọ́ ayé òun rè.
Me, Toto, me, Toto, me, Chiquito. If I slap you, eh?
Ẹ lè ẹ wọ́n gbájú rẹ
Me, if I slap you.
Hey, hey, it's all right. Kí ló fa gbogbo eléyìí?
Ẹ wò madam, sí mi rè food and nutrition mi rí
This is my home. Credentials, everything I went for is here.
dédé mẹ́rin mi léṣe ẹ bù sílẹ̀ látànú
Even those that are dead and alive that I've cooked.
Drop it on the table.
ẹ kọ́kọ́ ṣẹ́ẹ̀kì tọ̀dọ̀ mi.
I put my hand on. Hey, what is it? I came before you. Moshaju Adebi.
Oh, ó dáa. Ẹ̀yin méjèèjì ni máa gbà síbí báyìí. But ẹni sùúrù o. I'll take you guys on one condition. Ẹ̀yin méjèèjì máa ṣe oúnjẹ fún mi.
Yeah. Hi.
Then mo máa taste ẹ̀. Èyí tó bá ti wù mí nínú ẹ̀ méjèèjì ni màá mú.
My prayers are answered.
Yẹ fún mi wọ́n wá ṣe o, yẹ fún mi wá ṣe o, yẹ fún mi wọ́n dúpẹ́ o.
Amadi, I thank you. Amadi, Modupa well. Madam, I sing you a very good song. It was sung by Sunny Ade. Even back home in the Nugu, I used to sing it. And something goes like this.
Okay.
Jáde lọ ní Ẹlẹ́dùmarè o.
Rárá ẹ ṣì wá.
Jíjáde, madam ó pàdé àgbákò.
Rárá ṣe ṣì wá. Òun mọṣẹ́ kọ́ rẹ̀. Mo jáde lọ lórí Ẹlẹ́dùmarè.
Ẹlẹ́dùmarè o.
Jíjáde mi. Madam kí ṣẹlẹ̀? Madam kí ṣẹlẹ̀? Madam kí ṣẹlẹ̀?
I just saw cockroach in my room.
Will you shut up?
Sorry.
Níbo lẹ rò pé wà? Kí ló ṣe yín náà?
Ẹ má bínú mà.
Kí n má bínú. Gbàṣẹ́ pé orin òṣà tí ojú ìjọ lè máa jó káàkiri inú ilé. Ẹ wá jẹ́ kó lè yí pẹ́ o. If you refuse to set your brain by yourself, I will walk you out of my house. Miscreants. Now get out of here!
Can we come and kill it now?
Ẹ jẹ́ ká lápá mọ́, ẹ má bínú.
The cockroach.
Idiots.
Which side did you say you saw it?
Ṣé na bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dàbí Vincent bọ́?
Oh, yeah. Ohun ojú rí, ohun ojú rí, ẹnu kò lè sọ, iṣẹ́ wọn ní.
Chichi, are you okay?
I'm very fine, thank you. Torí kò sí ṣe ara wọn lè ṣe ìwé mọ́ okay. Thank you, madam.
You are tired already. O ti sọ ẹni. We are about to sleep.
Okay. Anyway, bí mo ṣe ń drive bọ̀ láti ọ́fíìsì lénìí, mo yà sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń ta undies and I decided to pick some for myself. But I am just not sure of the sizes that you wear. Mi ò mọ sizes tẹ́ ń wọ̀ exactly. So mo kàn decide láti ra two. So tẹ́ bá ti mọ̀ pé ó suit yín, tó bá ti jẹ́ pé perfect size yín ni, tẹ́ bá ti test ẹ̀, then kẹ́ sọ fún mi, màá padà lọ bá yín ra ìtókù.
So òun lélẹ̀, méjì ló wà nù ẹ̀, so ẹ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan kẹ́ check bóyá sizes yín ni. Tó bá size yín, tẹ̀ máa padà lọ́rọ̀ tó kù fún yín.
Eh? Wow.
Ah, size mi gangan ra o.
This na pata.
Eh. Ah, bẹ́ẹ̀ ṣe mọ size èmi. Eh.
Just try it on, and when you see it's your perfect size, you can come back to me then and
Oh, eh, Chichi, ìwọ jẹ́ ká test rẹ̀.
No, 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 no. Go and wear it in your room.
Ah, you know, as a ladies to ladies.
Since all of us are women now.
Ẹ jẹ́ ká test
We can decide to show you our own, then you show us your own.
Okay, if you say so, then.
Thank you.
Yóò kúkú wò yá, má dá padà lọ́la.
Ah, it's a regular size.
Hey, Chichi.
You guys, ẹ ṣe lẹ́yìn girls yìí, clown ni, ẹ má worry, ẹ máa lọ.
Somebody can even twerk with it.
Oh yeah. Twerk, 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 twerk. Twerk, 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 twerk.
Yes, you just take that down and just
Thank you. Good night. Love you. Bye. Bye. Ó ṣé o. Iye Chichi o.
Oh, these girls still crack me up every time. Oh, God.
Kò lè sọ iṣẹ́ wọn ni.
Chichi and clowns.
I am working in the Lord every day. I am working in the Lord every day. I am working in the Lord every day. Madam, good morning. No.
Good morning. Ṣé nǹkan tó yẹ kẹ́yìn fi àárọ̀ yín ṣe lẹ̀ ń ṣe yìí ṣá? Tó ẹ ń pariwo, ẹ ń kọrin, ẹ ń fi ariwo disturb gbogbo inú ilé, ṣé ẹ kẹ́ máa clean nínú ilé?
Ẹ madam, ẹ bínú, ṣé mo sọ for something to work. Wọ́n máa ń lọ combination wọn is good to advise the domestic.
Because very good. The whole work and no play make am Bimbo and Chi Chi Chikoto a very dull girl.
Ọ̀rọ̀ yín ti yé mi. Tell Toke to call me in the next 10 minutes.
Very good. Okay, madam. Goodbye. Well done at work.
Àjọ jọ tó lọ ṣe I life wa to live.
Eh, kí ló dé gan?
Don't you have our own life to live? As in.
Any small thing, no matter what. What? You can't please just dance to very good music. Dance to.
Music,
Badoski.
Jọ, kí ni mo lè jẹ bí ń pa mí? Kí ló wà lẹ̀?
I don't know. There is nothing you can shop in the house. So. Because as for me now, I'm already going to the bathroom to take a fresh bath because Madam said that I should help her go and do something outside. So maybe you talk to Bimbo.
Ìyẹn ò ṣe problem, kákùjọ wẹ̀ mí gan fẹ́ lọ wẹ̀.
Eh? Badoski! That thing came out of your mouth.
Kí ló ṣe?
Oh, Jesus! Oh. Me and you in the same bathroom, naked. No!
Ṣájábù ẹ̀jẹ̀ ni.
Oh! Please, the conspiracy, sorry, even not even conspiracy. Please, I'm not interested in such.
Kí ló wà nú ẹ̀? Ṣe bó ló fẹ́ lọ wẹ̀ mí náà dẹ̀ gbókè kébì náà kàn lè fi yẹn lọ wẹ̀ kákanjọ kọ́ ọmọ lùbọ́ kájọ wẹ̀ pọ̀, kí ló wà lẹ̀?
Kí ló problem you? Chichi, what is The problem? What is the problem? Ṣé o lè ṣàlàyé ní mi?
Hey, Bimbo,
Kí ṣẹlẹ̀?
Bimbo, I hear something that I've never heard before in my life.
What?
All of a sudden, Badoski came in. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí ló wà nílé tó ń lè jẹ́. Mo sọ pé nothing náà. Ó ní kó pé madam ọ̀rọ̀ mi iṣẹ́ that I'm going straight to have my bath.
Sure.
Then all of a sudden, Badoski, she said we should go and bath together.
Ẹ kí ló wà ń bẹ̀? Bímbọ̀, ó ní ó lóun fẹ́ lọ wẹ̀. Mo dà pé kí ló wà kébì náà kún fi opportunity ẹ̀ sáré lọ wẹ̀.
Ẹ bọ̀ síbù, ẹ bọ̀ síbù, wọ́n lè jọ wẹ̀ ṣàgbọ́. Ẹ lè jọ wẹ̀.
Ó dà, mo ti gbọ́, ẹ lọ wẹ̀, màá bẹ̀ lẹ́nu ọ̀nà bẹ̀.
Ẹ lè jọ wẹ̀. Chichi, go and bath jare. Let me prepare food.
Okay, very good, please.
Do you care for tea?
The tea is fine. I even get the Lipton.
Okay.
You know, everything put it in hot water for me.
Let me put the water.
So when I'm done, I will just take it.
Okay.
Please be careful what we say out of your mouth.
Ẹ kí ló wà, kí ló lọ wẹ̀, kí ló wà ń bẹ̀? Ẹ lọ wẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀ jẹ́ máa dábùlù jẹ ni?
Please, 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 Ọlọ́run, please, Ọlọ́run Elédùmarè máa ṣàánú ẹ̀.
Ẹ ṣe bí kẹ́kọ̀ọ́ wẹ̀ ìgbà tó fẹ́ wẹ̀.
Ẹ bọ̀ síbù, ẹ bọ̀ síbù kẹwẹ́, ẹ bọ̀ síbù kẹfẹ́ jẹ́.
Bímbọ̀, Bímbọ̀ o, Bímbọ̀ o, Bímbọ̀, Bímbọ̀, ọ̀rọ̀ ẹ ní ìfura lọ́wọ́ o.
Kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀? Ẹ kí làkùn? Lọ́nà èsì.
Kí ló wà ní pé kakànjọ́ lọ́wọ́? Ó lóun fẹ́.
Ẹ bọ̀ síbù, lẹ́sìn náà máa ń pè kẹ́sì làbọ̀ rẹ̀ sọ́bùrẹ̀ lẹ́sìn náà Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì láti.
Ẹ ṣe fẹ́ de yín mọ́ lọ́yàn ni, àbí kí lẹ̀ ń sọ?
Ẹ tì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe tó pẹ́ lára gbùdù, kẹ́rẹ́ gbùdù, kẹ́rẹ́ gbùdù.
Ẹ kí ni ìyẹn ní ṣe máa wẹ tiẹ̀ máa wẹ tèmi ni?
Kẹ́kẹ́ jẹ́ jáde, wọ́n ní ìwà ṣe kí ẹ̀fọ́ àpò.
Kí ni mo fẹ́ jẹ? Ó ti sọ mí di tì fún lọ́rọ̀.
Ẹ̀fọ́ àpò. Ẹ jẹ́ àpò pé ẹ lè dáẹ́tì, ẹ gbà kẹ́ dáẹ́tì.
Jẹun kó yó. Ó lọ́nà mọ̀kàn tó máa ń ṣe yìí wèrè méjì. Èkéyàn tó sọ ọ̀kan ẹyọ kan, ẹ ti sọ mẹ́wàá.
Ó ti yé mi.
Ìyẹn ń sọ̀rọ̀ bí ìgbà tó ipa jáàbù jẹ lọ́rùn.
Mélòó ni màá lọ nínú ọ̀rẹ́ tí bàbá ṣe?
Àwọn àjàgbà ni wọ́n náà kòkò.
Ẹni ẹnu òkùnkùn, kò sí rẹ̀ ṣe má jẹ́.
Hello, hello, ṣí mi sọ fọ má pè ẹ́ sórí jọ inú ẹ dánwò yẹn, má tún dánwò mọ́ o, ẹ má tún náyé náyé, ẹ má tún dánwò dédé gbẹrẹ máa ń kọlù ṣe bá sọ fẹ́ àmì síyẹ náà wọ gbẹnu ẹ sọ̀hún, gbẹnu ẹ sọ̀hún, ṣé kò ní sí irun sọ má wọ̀rì tó ẹ̀rù ìṣẹ̀lẹ̀ sọ fún èmi tó ti kọ́ láti decide àmọ́ àrí ẹ mo mọ̀ sọ fún wọn èmi sì ẹni me too, I love you. Kéwì ẹ sọ rí aya ẹ̀ kan ti pè ẹ kọ́la kálẹ̀jà yìí sọ fún àmà wa. Yes, I love you too.
Torí Bímbọ́, mo fẹ́ pàkíyèsí ẹ̀sìn kankan.
I'm listening.
Èmi ò mọ̀ bóyá láti ìjọ tó ti ń ṣiṣẹ́ ń bì, ìwọ ríyàn kan, orọ́kùnrin kan pẹ̀lú madam rí.
Àjọ ọ̀bàdàn, ṣé ọkùnrin mi wà wí pẹ̀lú madam àbí mo wà tidy up ilé àbí mo wà ṣe oúnjẹ ní kìsìnì? Kí ṣẹlẹ̀? Ìwọ̀n bá má ṣẹlẹ̀ kó sọ kí ẹ fẹ́ gan.
Anyway, tí wo bá rí bẹ́ẹ̀ mi ṣe ń rí, èmi kàn ní kí n já ẹ ni, ìyẹn by the way ni.
You understand? Okay.
Sórí èyí tó ti important jù, Bímbọ́, látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ ń bì, èmi ò rówó kó jọ o. Kò sí iye tó lè fún mi. Iṣẹ́ kan tó san sálárì, bùkátà àti gàtó ilẹ̀. Tẹ́bí ò bá yọ mí lẹ́nu, bàbá máa yọ mí lẹ́nu, ìyá gan wà bẹ́ẹ̀ tó fẹ́ yọ mí lẹ́nu, àwọn àbúrò yapa lẹ́yìn mi tó fẹ́ yọ mí lẹ́nu, àwọn tèmi náà ń gbòòrò tó ń fọwọ́ kó gbogbo nǹkan yìí náà, àwọn náà ń jẹ ń bẹ̀ o. Mi ò rówó kó jọ.
Ẹ jọ ẹ Badoski, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Chichi. Ṣé orí Chichi rẹ̀ jẹ́ ọ̀rẹ́ mi ràjọ mi sí oúnjẹ nínú ilé? Once in a month rẹ̀ máa ń lọ sí Enugu. Wọ́n adélé ṣé wọ́n sọ fún Chichi ó ti ń kọ́ hòtẹ́ẹ̀lì. Ó ti ń kọ́ hòtẹ́ẹ̀lì ìyẹn rò gbọ́. Èmi gbọ́dọ̀ wé kí n bá lọ́lẹ̀ ní ìparí oṣù. Mo ti ń ṣe kí ni mo ti ń ní foundation nílùú sọ. Ojoojúmọ́ máa ń kó lọ́sọ̀tọ̀. Kí wọ́n fowó rẹ̀ ṣe òun lọ́nà kìnà. Badoski òun lọ́nà kìnà.
Ìnáná kùnà
Ọ̀rẹ́ mi ènìyàn o, òsùnmọ́ àwọn ènìyàn kan, òsùnmọ́ Davido, òsùnmọ́ Badoski, dédé wọn òsùnmọ́ kọ́dẹ̀ bẹ́jẹ̀ mi ṣòwò.
kò yé mi náà.
Àmúfọ́rẹ́ o.
Sórí ìyẹn tún wà lẹ́gbẹ̀ẹ́ kan. Sórí máa ń lálàkàlà gan o.
Ẹ́
Oríṣiríṣi nǹkan ló ń yọ mí lẹ́nu o. Lẹ́kùn tó bá lé mi lójú oorun, asín á máa lé mi. Básín ò bá lé mi, ajá oríṣiríṣi, kódà eégún lé mi gan lójú oorun.
jọ ṣé Kọ̀kọ́ níbẹ̀ jẹ́ kí béèrè kọ̀kọ́ ní wọ́n máa sọ. Ṣé ìwọ̀n tó àti ìsúnlẹ̀ sọ fọ́? Mọ̀dàm ṣògùn owó.
Wo o ṣètò sọ. Mi wá mi ṣe fẹ́ làmọ́lẹ̀ látẹ̀ nǹkan ni o.
Níbo láyé lọ, níbo lóore, ènìyàn lọ àti níbo lóore. Pé máa jẹ, o ti mọ orú ẹ̀dá rẹ jẹ.
Bímbọ́. Nǹkan ẹ̀kọ́ tó kàn máa sọ náà nìyẹn.
Iṣẹ́ wa, iṣẹ́ wa.
Ibi tí wàhálà ò ti lè ṣẹlẹ̀. Tó bá ṣe òjò tó rọ̀ tó kẹ́ ẹ lé pọ̀ máa di. Tó bá ṣe àwọn tó fi bí ìgbẹ́ irú eléyìí. Kí ni ìyàtọ̀ wọn àti wèrè tó wà níbí? Àjàǹgbàdì wọn lóògùn.
Ẹwẹ́ ẹwẹ́ wo, ẹwẹ́ ẹwẹ́ wo, ẹwẹ́ wo, ẹwẹ́ ẹwẹ́ wo. Hosanna, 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 bayele bekele wo.
Hey, Hosanna.
Ẹ káàárọ̀.
Ọ̀gá ní kí ìwọ àti Chichi kẹ́ lọ sí ọjà, kẹ́ lọ stock kitchen.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé yẹn wá. Kéde ẹ jọ̀ọ́ ní ẹ má gbé wá. Ẹ má gbé yẹn wá rárá jẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run. Supervisor nu ẹ jẹ́ kẹ́ẹ́dẹ́ jẹ́ supervisor. Ẹ jẹ́ kí n labọ́ ọ̀gá kí n sọ̀rọ̀ ọ̀gá sọ̀fọ̀. Ẹ rè lọ sí níṣẹ́. Ẹ sọ̀fọ̀ kí n bẹ títí ká tó lọ sọ́jà. Ẹ jẹ́ ká jọ lọ sọ́jà, ẹ jọ̀ọ́ ẹ má gbé yẹn wá o.
Wàá tẹ̀lé mi lọ.
Ẹ jẹ́ ká jọ lọ sọ́jà, ká jọ lọ stock kitchen. Iṣẹ́ rẹ gbàrí mi náà gbà ẹ jọ̀ọ́ o. Ṣé o ti yá? Ẹwẹ́ ẹwẹ́ wo, ẹwẹ́ wo, ẹwẹ́ ẹwẹ́ wo, Hosanna, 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 makele. Àwọn irú yẹn kò sáwọn ẹ̀sìn wọn lé.
Ìgbà tí wọ́n mọ̀ pé kò sí oúnjẹ ilé, kí ló dé tí wọ́n ò rà tó ò kọrí sí ọjà fúnra rẹ̀?
Ẹbí mi, ẹbí wọn kò ṣẹ̀dá rẹ̀, à ń bọ̀.
Sọ̀rọ̀ ọ̀gá jù.
Ẹ̀rọ ṣì rèé o. Ṣé
Ìyẹn wa.
kó ní ọ̀dẹ́ ni kọ́mọ kíká o, kọ́mọ kíká rèé o. Ó rèé o.
Màá ra gbogbo àwọn yẹn.
Ẹ ká ń padà bọ̀.
Àwọn padà wá. Good morning.
Ààrẹ káàárọ̀ mà. Ẹ sà.
Customer.
Ẹ sábà dáadáa ni.
Ilẹ̀.
Dáadáa ni.
Ìyá mi tó ṣọ.
Ṣáájú wa.
Kí ló ń lọ? Adúgbò fọlọ́njà, èwo lẹ́ṣin? Èwo ni kí n bá mú bẹ̀? Ìjásí àbí ẹja àbí fara?
Eléyìí dà.
Nígbọ̀. Ilé àbí.
Para rè.
Ẹ náà ni.
Àwọn pè ní para.
Ẹ mẹ́nu ẹ̀.
Ẹja rè àti ṣìn.
Ẹ ó wà papọ̀ ni. Ṣé kí n la méjì ní agbègbè rẹ fẹ́ gbé?
O ti tẹran rí ni. Torí gbogbo ẹ̀ ló ń já gẹ́gẹ́gẹ́ ní ìgbà tí mo mú ẹ, o lọ o.
Ẹ wọ ọ̀nà ṣùgbọ́n làbá lọ jẹ káàárọ̀ lọ́rùn lẹ́jọ́.
Ẹ wo èló lélẹ̀ jèrè.
Èwo ń bẹ̀? Ṣé ẹja àbí fara àbí?
Èlé.
Èlé. Ẹ fún mi 15, ìyá mi.
Ẹ̀rọ rẹ̀ jẹ́ dọ̀bọ̀ ẹ̀jú ₦5,000 lọ́nà ẹ̀mí níjẹ̀bú. Kí yẹ fún mi sọ́fọ́ kí n lára ẹ̀rọ wa ₦5,000 wa. Oh, it's too much o. Ẹ dẹ́kun.
Ẹ wo, mi ò lè san ju 13 lọ.
Tókẹ́ alájẹ mo bí ara rí ẹgbà ọtí yẹ mi bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ bọ́sùbọ́kù irú rẹ̀ jẹ́ sọ́fọ́ nílì sàn 85,000 lọ́kì bọ́ bọ̀ọ̀tún kí lọ́ra 5,000 ẹ̀ka nílì sàn yẹ fún mi kọ́ bàbá jẹun ₦5,000 jọ mi láti rẹ̀ Kí ṣẹlẹ̀.
Bímbọ́. Jọ nítorí Ọlọ́run, ìgbà tí wọ́n mọ̀ pé o lè dá wá sọ́jà wá ra ọjà yìí dáadáa, kí ló dé tó dá wá? Ṣebí mo rán ẹ, o ní rárá.
Ẹ ìyá mi, ẹ̀gbọ́n tó máa ṣẹlẹ̀, ìjọ mi tẹ bá ti ń bá àwọ̀ sọ́jà, ẹ tẹ fẹ́ wá rajà, ẹ máa máa ọmọ ọ̀dọ̀ dání. Ìgbà yìí kó máa tó máa jáṣẹ́ yín lọ. Àjàjà àwọn tó máa ń jáṣẹ́, àwọn mẹ́sì jàfó tàfó chari, àwọn yóò dáa.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ àrùn sọ bí èyí mi ó ní ẹ̀ṣẹ̀ kìíní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ ó ti sọ fún kẹ́mi adé ẹ̀rọ rẹ̀ títí ₦5,000 ẹ̀jẹ̀ kára.
Ẹ wo bí ìyá mi ká má ká pàjọ rẹ fún 14.
Ó ti yé
Ó ti pẹ́ gan.
Ẹ jẹ́ ṣe ní 13 yẹn.
Ẹ rà ẹ rà kẹ́jẹ́ sórí bí tèdè.
Ìyá mi.
Chichi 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 lọ́gọ̀ Áfíríkà náà bá wà ṣé o tí o ti rí inú ẹ̀ tẹ́lẹ̀ kó ṣe wà ní gbé náà ₦5,000 mára.
Dọ́là tí wọ́n ní ààrẹ náà ṣàmú bí country yìí ṣe rí.
Ẹ jẹ́ padà Ẹ dá padà, ẹ má sọ fún dọ́là tí wọn. Ẹ má fìyà jẹ àwọn mẹ̀kúnnù. Gọ́ọ̀mẹ̀ntì sọ fún kọ́ yẹ fìyà jẹ ni. Ata ẹ ṣì tòmátò rè. Àtàrà kan máa jẹ́ ká máa mú kúrú, ẹ ṣì tòmátò rè. Ẹ yẹ sọ fún dọ́là tí wọn, ṣé dọ́là dọ́dọ̀ rẹ ni?
Ẹ ṣáà mọ̀ pé àṣà kì í ta bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Lọ́jà kẹtùgọ̀ ètò yìí.
Àǹtí, ẹ̀yin mo bá lọ́rọ̀, báwo lè ṣe fẹ́ rà?
Wéèrè mi wà.
Ó ní lọ́wọ́ gan-an, èmi náà mọ̀ o. Ó ní lọ́wọ́ gan-an.
Ó má ṣe o.
Kí wọ́n nìkan kọ́ tì mú ẹ nínú ọjà yìí.
Ó má ṣe o, ó má ṣe o. Ń ẹran gbé à chíìchì chíìchì lọ́gùn Áfíríkà rọ̀bà wà. Ẹ sì pọ̀blẹ́mù àtàrí jẹ́ sọ pé ju ₦200 lọ. Ẹ jẹ́ kára rún àmọ́ra ilẹ̀ ṣu.
Wá Bímbọ́, ṣọ́ ara ẹ gidi gan o.
Ṣé kí n máa lọ lé?
Máa lọ. Ẹ wo ẹ tàbí ẹ̀yin náà ta.
Ṣé kí bẹ́ẹ̀ náà wá ti lọ? Àbí sábàlá grand ẹ̀ lé?
Grandma.
Grandma! Grandma!
Grandma.
Grandma!
Mommy.
Hey, Grandma.
You're back to life. Welcome.
Grandma. Òtítọ́ ṣẹ́jú márùn-ún àti wà níbẹ̀. Wẹ́n notice àti mi jí wẹ́ àti mi pé wẹ́ wẹ́ dà ẹnu. Grandma, what are you thinking about? What are you thinking? Don't think. Stop thinking.
Because I think Durumbi, grandma, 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 no word from you until I came to touch you. What is it?
Thank you very much. Eh? I'm not thinking.
Ah, Grandma, ẹ ronú. Ṣẹ́rí nílì sọ, yẹ fún mi kọ́ ronú èmi rẹ̀ bá lábọ́ sọ fún yé mi. What are you thinking? I sọ for I'm thinking a lot. Ẹ ronú.
I'm telling you, even in your church, back home in Enugu, tí mo bá ti rí mọ́mí mi tó ti bẹ̀rẹ̀ sí ronú like that, mo kàn sọ pé mama dìde jàre, jẹ́ ká rìn kìrìkà kìrìkà so tó bá ti ń work, everything àtẹ̀gùn máa fi sí wọn lórí, so everything máa go away.
Ẹ dúró náà. Ẹ ti wà ń bí nsìn, ó ti tó bí ijọ́ mélòó kan. Ẹ máa ń bá Ọlá mi sọ̀rọ̀ rárá ṣá.
Ah, Ọlámídé.
Which one? Bado.
I mean Adéṣẹwà.
Oh, madam! I am you,
Do you talk to her at all?
No, it depends, so.
Since you girls have been working here, have you ever seen a man working here? Or don't you think she's old enough to have a man in her life?
Ah, Grandma fẹ́ pa wá. You grandma, I got to be very careful. Irú ọ̀rọ̀ tó máa jẹ́ lẹ́nu wa. Because Yorùbá ti sọ̀rọ̀ tó fi proverb inside. Lóòótọ́ ni Yorùbá ní ọ̀rọ̀ kì í tóbi ká fi knife bú.
Bẹ́ẹ̀ni.
Ẹnu la máa fi talk here. But we not to be very careful to avoid the problem. You understand me? Because if you don't take time and just talk like that, she can sack us. When we go see motor, we dey go anywhere free of charge.
Ẹ wo grandma, ẹ má jẹ́ kí n kúrò tó pẹ́. Ẹ̀yin rẹ̀ wà ní best position láti sit her down. Anytime tó rò bá ti dé láti ibi iṣẹ́, ẹ talk to her, dọ́tà rẹ̀ wà, jókòó síbẹ̀, ń fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ẹ bọ́ sọ̀rọ̀, ọmọ rẹ̀ wà, ọmọ rẹ̀ mú ọmú ẹ méjèèjì ẹ̀kọ́ mú pàkàpàkà. Ẹ bọ́ sọ̀rọ̀, má gbọ́.
She will listen to you.
Ah, no. Ṣé sọ fún ká gbé dírínkì wá? Ó jẹ́ ẹ tí wà ní dining table.
But ẹ̀yin lẹ jọ ń gbénu lé. You see, oníkangun kángun, akún arápá ló kọ̀gùn sọ́lọ̀. Me, I only come here, visit and go back to my house. Sherry, mo mọ̀ pé like ẹ nífẹ̀ẹ́. If you truly like her, there are ways and manners you can talk to her, okay? Tó bá dé, èmi á bá sọ̀rọ̀. Mi ṣẹ̀ṣẹ̀ máa bá sọ, you know? N tó fi lè mú mi share ẹ̀ pẹ̀lú yín kẹ́ mọ̀ pé mo ti bá sọ bá sọ, kò gbọ́. And ó ti ń sún mi, you know?
Okay, don't worry. We will do our best. You're a very good grandma. And God will bless you.
Amen.
Oh, sorry, she's old already.
And already.
But we'll sing you a good song. Are you ready?
Ah, one lè.
Oh, Bimbo.
Eh?
Oh, Grandma. If you continue, you will not leave this year. Come on, go and shout.
Ẹ ṣe, ẹ gbé drink yẹn lọ sí dining table.
Iṣẹ́ wa. It's my life, I will live it the way it pleases my soul. Ah.
Látàárọ̀.
Good morning.
Please excuse me.
Ṣé ẹ sùn dáadáa? As in, how was your night?
Mi ò sure pé mo ní appetite àti jẹun láàárọ̀.
Padà mẹ́tọ́ àti jẹun. Ẹ jẹun torí sọ fún ọkùnrin dúró nìyẹn fi gbé títa. Ẹ jẹun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ń drive, ẹ jẹun.
I don't think I can. Màá lọ jẹun lọ́fẹ̀ẹ́. And besides, tí bá ti lọ tán, kẹ́ bẹ̀rẹ̀ sí ń pariwo.
Ẹ ṣe wà òkè.
I'm okay, don't worry.
Have a nice day, ma. Èmi gan ti fẹ́ jẹ breakfast tẹ́lẹ̀. Ah, ṣúgà nìkan lè. Wò ó tó kẹ́ ìjókòó. Ẹ jókòó, supervisor ẹ ní. Sórí ọ̀rọ̀ fẹsọ̀ ẹ, ọ̀rọ̀ Badoski ń hàn.
Kí ni Badoski?
Badoski jẹ́ kí n fẹjọ́ rẹ̀ sùn ẹ̀. Ṣé o mọ̀ sọ fún Badoski? I can't believe it. Badoski dẹ́ pè mí, ó pè mí jókòó. Ní mo sọ fún ṣé o ní problem ọkàn, ní o má sọ̀rọ̀. Ní madam, wọ́n ṣoògùn owó. Wọ́n sọ̀rọ̀ yẹn, ní madam ṣoògùn owó, mi madam kẹ̀. Madam rẹ̀ jẹ́ sọ̀fọ̀ náà rọ̀ náà sọ nálẹ̀. Wọ́n ṣe ń tọ́jú ẹni, kọ́m ṣe ẹnu wájú, kọ́m ẹsẹ̀ ẹni wọ́n fún owó oṣù. Ní madam ṣoògùn owó wọn o.
Àwọn èèyàn ṣáá. No, èmi ò rò bí madam ṣògùn owó. Madam kò greedy ni. Ó kàn jẹ́ ó ní kíní tó yẹ pé bóyá kí everything tó bá ní débi àwa tá à ń bá ṣiṣẹ́ gan bí kò jẹ́ tòun nìkan, tòun nìkan, tòun nìkan, tòun nìkan.
Supervisor tó kẹ́ ẹni ọ̀nà owó wọn yà wá greedy. Kóníyàn ti náwó, everybody rẹ̀ mọ́ sọ fún olówó máa ń ṣe kiri, ọmọ mi jẹ́ kóníyàn kọ́mọlúbọ̀, ẹ jẹ́ ká bá òun. Ó ti náwó, ti náwó rẹ̀ di rẹ̀ yẹn. Àwọn ará mi ṣiṣẹ́ náà ń dára, ẹ jẹ́ kọ́kọ́ ẹ balẹ̀, ẹ mọ̀ sọ fún ònìyàn wà greedy, ó wà greedy, ó wà greedy, òun sọ owó oṣù rẹ̀ náà.
Ẹ gbogbo wa ló máa ní Ọlọ́run máa ṣe fún un. Kúnlé náà kúkú ti sọ pé Dangote ò lórí méjì. Tó bá ti lówó ná, oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa máa sọ. But then àwa ní ká máa gbàdúrà kí Ọlọ́run ṣáà jẹ́ kí àwa náà di ọlọ́lá.
Ọlọ́run aṣọ
lọ́la.
Iṣẹ́ wọn ní.
Ẹ̀ta ẹ̀yin mélòó ta nìyẹn? Ẹ̀yin láti bo. Àìní sùúrù láti bo.
Kí ló ṣẹlẹ̀? Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ pẹ̀lẹ́ o. Ló tẹ wá dáwọ́ bolẹ̀ kù tó yẹn, ẹ fẹ́ jalè. Ta lẹ béèrè? Ẹ dẹ̀ sọ̀rọ̀, ta lẹ béèrè? Kí ló dé? Ẹ má kógun jàlù, kí ló ṣẹlẹ̀?
Irú ìṣẹ̀lẹ̀ àwọn òòlì oníyàn wọn wà, ẹ má wọlé.
Ẹ mọ̀ wọ́n rí.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
We know them, we know them. Don't worry, I'm answer to
We know. Ká tiẹ̀ rí ohun tó ń ṣẹlẹ̀.
Àti yanjú dèdè náà. We are done. Jẹ́ kí mi explain ara mi ìṣẹ̀lẹ̀, irú ìṣẹ̀lẹ̀ ìsọfọ́. Anyway, why is my sister, so yóò máa béèrè owó náà mi.
What really happened is that the other one, mommy, I order me from the other side. Then mommy, I order the other one. So no, because in the same area we grow up, I go the vanilla take care.
Ok, mi náà tí mo ti rí bẹ́ẹ̀.
Ẹ jọ ká máa jẹ lọ́sàn-án, ṣé láìka àmàlà àbí tó ń ṣe wéjú pálá ṣáká.
Gbogbo ẹ̀.
Everything, Omaja. I'm telling you, you'll be surprised with the kind of food we cook for you. So let us go.
Ajàngbàdì wọn náà kò. Ta ló bí àwọn eléyìí? Àmá ẹ má àmá jẹ.
Mrs. Ayola.
Yes, ma'am.
Can you please give me a concrete reason why you can't handle this company on your own?
I'm sorry, ma.
You're sorry. And besides, what happened to the money that was supposed to be transferred to Flavor Sky Studio account?
I'll rectify it, ma.
Owó tí ẹ kó lọ sí Flavor Skies, ẹ transfer ẹ lọ sí Tom Gates. You're now telling me that you rectify it. I pay you for crying out loud.
I'm sorry, ma.
You're still telling me you're sorry. We're talking about 15 million naira here and you're telling me you're sorry. So even in my absence, you can't do nothing on your own? Now get out of my office.
I'm sorry, ma.
Leave my office now!
Yes, I'm sorry.
Rubbish. A general manager for that matter.
Títí, ṣóòótọ́ ni GM ṣe nǹkan tó ga lọ ṣe?
So ìwọ mọ anything? Ó jẹ́ pé wàá kọ̀ jókòó sọ́fíìsì, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi àti accountant máa ń sọ̀rọ̀ dáadáa, ó dẹ̀ máa ń gist mi. Àmọ́ ọ̀rọ̀ lé gbẹ́ mo lè sọ fún ẹ́ńsìn tí wàá lọ sọ fún wọn.
Ó dẹ̀ lè jẹ́ pé ó ní kóbokòbo kan ní ẹ tó jẹ́ pé òun ṣaláṣìírí, torí ẹ̀ lèmi ò ṣe ń sọ fún ẹ.
Kí ni ìtumọ̀ yẹn sìn?
Ẹ̀hẹ́n, tó bá ti promise mi pé ò ní sọ, ò ní sọ pé ẹnu mi ni wọ́n ti gbọ́ pé ìyá alágbára kú. Ó mọ̀ pé GM àti accountant wọ́n máa ṣe deal papọ̀. Ṣé wọ́n mọ irú deal tó máa ṣe? GM máa ń mọ̀ọ́mọ̀ sọ fún accountant pé káwọn jọ kó owó company yìí jẹ. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń ṣe torí kò ní choice. But bí mi ṣe wá ń wo iyọ̀, ó dàbí pé madam ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ torí ẹ̀ ló ṣe ń pariwo bẹ́ẹ̀ yẹn.
Ṣé ó máa sack wọn ní báyìí?
Kí la fẹ́ ṣe tẹ́lẹ̀? Wọ́n máa sack ẹ̀ náà ni.
Ẹ kọ́ sack wọn, kọ́tọ́ ṣe ọ̀dà kọ́ sack wọn jù.
Ó tiẹ̀ sack ẹ̀ kó fi mi jẹ GM, inú mi á dùn.
GM kọ́, MA ni.
Kí ni ìtumọ̀ kí ni? Post wo ló wà? Post wo lèmi wà? And moreover, MD ni wọ́n ní BSc mú ní. Ẹni kálukú mọ level ara wọn. Àkọ́jọ wa ní ọ́fíìsì kan náà ni.
Mo ń gbọ́ ẹ, Tókẹ́.
Ẹ wò ó, èmi ti ready o, ẹ̀yin ni mò ń dúró dè, GM.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo feel pé the best option ta lè ṣe ni pé ká poison madam.
Poison? Ìyẹn náà ń ṣe nǹkan tó bad. The only problem tí mo kàn máa ní sí ni pé àwọn new cook tí a ṣe gbà, wọ́n ń fi oúnjẹ ọ̀gá ṣeré. Èmi àti wọn àdẹ tí ní rapport bẹ́yẹn. Ṣó yé yín? So mi ò mọ bí a ṣe máa gbé gbà ní problem tí mo ní báyìí.
Okay. Ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ. Ẹ kò sí wàhálà ń gbà yẹn. That means pé I'm adding láti fix another appointment. Máa fix meeting bá ṣe máa tún pàdé. À sọ better.
Okay, no problem. Èmi ti ready anytime anyways. Alright, okay, later.
Okay.
It's my life, I will live it the way it pleases my soul. Ah, ènìyàn ló kẹ́ṣin lóró. Iṣẹ́.
Kí ni mo gbọ́ yẹn náà? Agolo agolo olórí burúkú.
Ẹ wà ara mẹ́rìírí o. Mo rí olúgbó rà tẹ.
Ẹ wo tó kẹ́ máa pọ̀ gà.
Hey! Oh my God, oh. Hey, this world is very unfair. But don't worry. Alátiṣe ló máa ma ti ṣe ara. That is it.
Tókẹ́, ẹ jọ jọ ẹ Chichi ká máa ṣe láì.
No, Yorùbá ti sọ̀rọ̀, ó ti fi proverb inside.
Wọ́n sọ.
No, that a máa tó ṣe dẹ́sàlẹ̀ òkùnkùn ni. Very good.
Ó ní ọ burúkú Tókẹ́ o. Ó máa pọ̀ gà.
Thank God pé alẹ́ yọjọ́ lẹ́nu ọ̀nà. How would you have known?
Ó ti yé mi, má worry, fọkàn rẹ balẹ̀.
Èmi Chichi, èmi Chichi Chilogo African Chiquito number one. Ó máa gbà.
Tí o máa lọ nẹ sùúrù o, sùúrù nǹkan ẹ̀ o, àgbẹ̀gbọ̀ ẹ lọ nẹ sùúrù gidi gan o. Tó ti gbọ́ ojú rẹ tó tuntun, kí ló ṣe é? Ojú rẹ nìkan lọ rẹ ẹ ayé lajọ wà látẹ̀kọ́ dédé náírà àti jọjú síbi rájú sọwọ́ náà wò ó yà ṣe ó ṣe wọ́n ìlú sọfọ ojú wọn ojú gun rèé.
Mi ò fara mọ́ à ń dọkùnrin à ń dobìnrin yẹn, mi ò fara mọ́.
Wéǹgbọ̀ wéǹgbọ̀.
Sórí èmi ò tiẹ̀ kọ́ like àwọn idea ká idea tẹ́ ń lò yìí. Ó dẹ̀ ń ṣe bíi pé o mọ situation tá a wà tẹ́lẹ̀. Ó dà ẹ̀mí ló láwa ti kó application lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ lọ bá wa wáṣẹ́ o, kẹ́ ẹ sọ mi ṣe application tó jẹ́ pé ẹ̀rí kankan mú bọ̀ ọbẹ̀. Nígbà tá a lè dàda rí iṣẹ́ kan, ṣé bá a ṣe ń lọ tá à ń bọ̀ yẹn tó jẹ́ pé ṣéǹjì ṣéǹjì là ń mú wá fún yín, tẹ́yìn náà gbogbo ojúlógúnrégé makeup ló ṣe gbọ́ dédédédé lẹ́nu yìí.
Ó ti ń dùn mọ́ yín àbí?
Ó ń dùn mọ́ ẹni.
Ó ń dùn mọ́ yín àbí?
Ó ń dùn mọ́ ẹni.
Dé yóò dà òun sọ̀rọ̀ sọ̀fọ̀ òun dùn ní ó yà ẹ Kọ́lá tó ń ti girlfriend rẹ̀, ó ti ṣe kiri wọn mú yàrá náà dọ̀ rẹ̀, àmú yàrá dọ̀dọ̀ ni ó ga ìsọ jáde ní ọ̀sọ̀fọ̀ ẹ̀ẹ̀mejì ní lọ́nà dọ̀ rẹ̀.
Ìgbà yẹn wá ń kọ́, ṣe jẹ́ kó dalẹ̀ síbi.
Kí n dalẹ̀ disbe madam Made. Madam Made.
Ẹ kì í gba off.
À ń gbà off nídìí iṣẹ́ obìnrin, orin máa ń gbà off.
Ẹ wo, ẹ jẹ́ ká tètè máa lọ jáde nítorí kò sàsìkò, ká tún tó délé, ká tún tó mú kíní burúkú tá a máa so mórí, tá a máa so mórí, tá a tún máa yíra wa padà, ká tún tó padà wá báyìí, kò ń ṣe nǹkan kékeré. Ẹ jẹ́ ká tètè máa lọ, ká lọ ṣe make up wa lọ́hùn.
Ẹ bolo wá ń gbọ̀n lọ sí.
Ah, má bínú, mo ti gbọ́. Yẹ múná tẹ̀yìn.
Ọ̀dà adé máa rí yín, jẹ́ ká tètè yára.
Má ṣẹlẹ̀ kẹ́ o.
Tí ẹ ṣe sùúrù, ẹ wò, ṣé ẹ wá sílé ayé wá ṣiṣẹ́ kù ni? Àti wípé kò ń ṣe pé poison yìí máa pa ọ̀gá pátápátá, ó kàn máa fayé lẹ̀ fúngbà díẹ̀ ni. Tá fi máa kó àwọn nǹkan tá bá máa kó, àwọn nǹkan tá bá máa tà àtàwọn property tá bá máa tá máa gbẹ́sẹ̀ lé àti gbogbo yẹn fún ìgbà díẹ̀ tó fi máa lọ kó tó di pé ó máa padà sáyé.
Ẹ wo sísá tó kẹ́ dédé ọ̀rọ̀ ọ̀run ẹ sọ dédé náà ní understanding. Èmi rè bẹ́ẹ̀ ṣé ń wò mí ẹ̀. Ẹ owó rẹ̀ pọ̀ yẹ̀jẹ̀bù o, kẹ́gbọ́n kí dọ̀tí sọ̀fọ̀ kí ló pa ya jẹ́bú ìbéèrè ńlá o. Chichi bó ṣe dúró yìí ó láìkè owó. Èmi kan fẹ́ mọ̀ ṣé 60-40 rà má ṣe run ìwà ńlẹ̀ yìí.
Èmi fẹ́ kẹ́ kọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ agree náà, ṣé ẹ ti gbà láti ṣe náà, then a máa sọ̀rọ̀ lórí percentage. Irú wọn sì tó máa ń send owó sí ìlú tó bá ti kọ́ ilé fún àwọn òbí ẹ̀, ìfọkànbalẹ̀ dé.
No, I'm telling you. Hell, you know, ya Chichi Madam, yeah. Even she will sing. She will sing good song. Money has come, money has come, ya Chichi. I'm happy. Huh? Okay, very good. So, ìkúta ń ṣàlàyé now is that tá bá mú kíní yẹn tá bá fún madam, kò ń ṣe pé ó máa kú pátápátá. Ó kàn máa fi ayé lẹ̀ for a short while, and then we would have been very rich before she come back.
Fún ìgbà, yeah, short while. Yes.
Very good, now. Let
Exactly.
Ẹ jẹ́ ká ṣe nìyẹn.
us do it.
Ẹ jẹ́ ká ṣe ká mọ̀ sọ fún 60-40 ń rà bá má pa àti agree.
Let us do it.
Ẹ jẹ́ ká ṣe.
So no problem. Kíní tá máa fi so oúnjẹ, let it be ready. So
Ó ti tán.
Tókẹ́, òun rèé. We don't have much time. Lo bí mo ṣe ní kó lò ó, ṣó ti gbọ́? Tó bá dẹ̀ ti ṣe tán, kó pè mí. Tó bá ṣe tán, kó pè mí.
Everything's ready. Yeah. Ọ̀rá ẹ fi sí, ẹ fi sí, ẹ fi sí. Ẹ bá wọrí o má sínkì, o má sínkì, ẹ jẹ́ kó sínkì dáadáa.
Wọ́n ti wà ní.
Wọ́n ti ná àwọn tí wà lórí dáadé tébù. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ìgbà tí mo kí ó yanu láyé mi o. Mélòó ni màá kà nínú oore tí bàbá ṣe o. Owó rẹ̀ o, Chichi.
So very good. So which one am I for ọ̀gá? Then which one to you were poisoned?
Original rẹ̀ bí kò tó kẹ́ poison mi.
Very good. So ìyẹn lọ̀gá. But ká sọ tòótọ́ o, we should actually test the two so that we know where we stand.
As in, hey, Chichi, Chichi, o fẹ́ kú ṣá, o fẹ́ kú náà bọ̀.
Uh-oh. Not that kind of that, but we should actually test something.
Chichi!
Hey, Bimbo, orí ẹ̀ burú ni.
Wọ́n orí ẹ̀ má ṣẹlẹ̀ rè wá lọ́sọ̀dọ̀ GM wà láṣẹ dédé tó yẹn.
Olórí burúkú.
Ó yá kọ́ bá.
Okay, very good. You will take this one and I'll cover this one. So let's pray that everything goes well.
Ah, hell, wetin I go give am my savior.
Okay, so you máa lọ bẹ́ẹ̀ so èmi náà máa lọ ọ̀dọ̀ GM straight away.
Lọ́sọ̀ ẹ̀hẹ́n kó lájọ dédé.
Very good. Okay.
Madam, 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 ẹ jọ madam, ṣe mú ẹjọ in weekend wẹ̀ dáadáa? Ọ madam, mo jẹ́ràn ẹ̀fẹ́ jẹ ẹ̀ kó ẹ jẹ, mo má gbàbẹ̀ lọ sọ́run o. That's a lot of meaning. Meaning kúrò ọ̀rọ̀ ẹ. Ṣé ẹ bá ti jẹ, ọ má yẹ wẹ́, ẹ má jọ jẹ́ ẹ. Try and believe me. Ṣé máa sọ fún ọ dédé room fi like you ẹ, àmọ̀ tsọ̀, ẹ má jọ jẹ́ ẹ, tí ẹ bá ti wá jọ jẹ́ ẹ yẹ mi láì.
What are you talking about?
Ẹ wo madam, mo trust you ẹ jẹun ẹ má jẹ, wọn á jẹ tán, wọn á ṣe bí sọ fún ẹ tí kú. Just pretend, ẹ pretend 45 to 35 minutes. Ẹ jọ anybody lè bá wa, kí ẹ bá ti sùn, kí wọn bá pariwo madam o, ẹ má dá anybody lóhùn, ẹ ṣe bí ẹ ti sùn, kí ẹ ṣe bí ẹ ti kú, ẹ pretend o, madam ó má yẹ ẹ wá sí ni, ṣe mọ́ mo care a lot. Oh.
Ènìyàn ló kẹ́ṣin lóró, iṣẹ́ ènìyàn ni. Ìwà tènìyàn bá wù ló lọ́wọ́, ó ní ṣe pẹ̀lú bá tí kò
Ṣé wàá?
Ah, yeah, more.
sí.
Ṣé ẹ need anything?
Mm-mm, not at all, more all right. In fact, àwọn girls they won't try gan.
Èmi náà ti jẹ́ nínú ẹ̀, mo mọ̀ pé oúnjẹ wọn wà òkè gan. Tẹ́ bá need anything, ẹ jẹ́ kí n mọ̀.
Okay, I'm fine. Mo all right.
Mo kàn fẹ́ make sure pé ẹ wà okay náà ni. Ẹ ti ẹ okay, ẹ sure pé ẹ need anything.
Mo need nǹkan kan, mo wà okay. Very fine.
Inú ọ̀rẹ́ ṣá ni ọ̀tá wà.
Tókẹ́ yìí mú fúra dání.
Inú ọ̀tá lọ̀rẹ́ wà o.
Kí n má jẹ oúnjẹ yẹn, kí n jẹ́ kí n pretend ẹni pé
Áńgẹ́lì bí èṣù, èṣù bí áńgẹ́lì kò máa yálé àwọn.
Tọ́kẹ́! Supervisor!
Ẹni àgbójú òkùnlé, ẹni ẹni tó yẹ ká
Madam ti kú o! Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Ẹ mo ń bọ̀, a máa announce sí mo ń bọ̀.
fọ̀rọ̀ lọ kiri.
Ah! Hey, madam!
Ojúlé, ẹ bójú wọn nílé, ìṣe wọn ni.
Madam? Madam?
Ìṣe ènìyàn ò dá, ìṣe ẹni.
Madam?
Ọkùnrin ẹ̀san akẹ́ o. Bó ṣe rere bó ṣe ìkà ló mọ̀ ọ́, ẹ̀san akẹ́ o. I only hope all that you know.
Hello GM.
Iṣẹ́ wọn, iṣẹ́
Ẹ ó ti ṣẹlẹ̀ o. Ọ̀gá ti kú. Ẹ à mo sọ fún yín náà. Ẹ wò, ẹ tètè máa bọ̀ torí mo wà sure pé lọ́ọ̀yà náà ti wà ní ọ̀nà báyìí.
akèrègbè ló ń júwe
So kí lọ́ọ̀yà tó dé, ẹ ti sáré make àwọn arrangement àti àwọn nǹkan tẹ́ bá máa ṣe. Ṣó yé yín?
you can see.
Okay.
Oh,
Eh, okay. Mama expect yín.
ohun ojú rí, ohun ojú rí, ẹnu kò lè
Ọ̀gá!
Ah!
sọ, iṣẹ́ wọn ní.
Ah, madam! You don't need it!
Iṣẹ́ wọn.
Madam, why did you do this? Madam, we miss you, Madam! Ah, madam! Oh, oh, oh. Ah! Hey, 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 hey! Ẹ má lọ! Ẹ má wọ, ẹ má lọ! Ẹ má lọ! Madam, o! Ẹ ọkọ̀ kú ọ, ẹ dúró, ẹ dúró. Ẹ dúró, please. Ẹ má.
Tókẹ́. Tókẹ́. Ṣé bí ilé ayé ṣe rí leléyìí?
Ìmọ̀, I don't know.
Ìwọ tí mo fi ọkàn tán. Obìnrin.
Madam, ẹ jẹ́ kí Black ló jẹ́ ẹ̀wà, please, can I bring the food? Ẹ jọ̀ọ́. Chineke o.
Tókẹ́ ìwọ. Ìwọ tí mo fi inú tọ́.
Madam, òun rẹ̀ ò béèrè.
Gbé fún Tókẹ́ kó gbé dání.
Ẹ bá ẹ gbà, ẹ jẹ́ kí madam bí ọ̀tá wa, ó máa fà sí gbà kó jẹ.
Tókẹ́, gba oúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀.
Gbà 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 gbà. Ó yá, ó yá.
Tókẹ́, jẹ oúnjẹ yẹn.
Ẹ mo ti yó.
Tókẹ́, ìwọ ti yó.
Mo ti jẹun lẹ́kọ̀ọ́ ní àárọ̀.
Ìfẹ́ nu kọ́ta, ilá ata náà.
Tókẹ́, ìwọ ti jẹun.
Kò ṣẹjọ́ mi.
Wonder can never end. Ọ̀gá o, ilé ayé ogun wa o.
Ayé mà níkà o. Obìnrin.
GM ni.
GM.
Mrs. Mrs. You're under arrest.
Hello, Chichi. Ẹ̀hẹ́n, ẹ ti arrest GM àbí? Ẹ ṣé ọmọ kan tó máa ṣẹlẹ̀, ìwọ àti ọlọ́pàá yẹn ẹjọ́ máa bọ̀ nílé ńsìn kẹ́ wá bá mi nísìn sìn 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 kẹ́ wá gbé Tókẹ́. No problem. Okay, ẹ tètè o. Tókẹ́, ìwọ.
Ìwọ tí mo finú tọ́. Ìwọ tó súnmọ́ mi jù nínú ilé yìí. Sọ ìwọ láyà ò fẹ́ pa mí. Obìnrin mà burú o. Ládùrú gbogbo bí mo ti ṣe sọ pé mi ò fẹ́ rí ọkùnrin kankan ní sàkání mi. Ìwọ obìnrin tó tún súnmọ́ mi, ìwọ ló tún ṣe mí ládùrú gbogbo nǹkan tọkùnrin ṣe fún mi nílé ayé mi.
Ẹ wo kọ́pá Jídé ọmọ ẹ̀, orí ẹ̀ ti dọ́ta, ṣé wo tí ẹ̀ mọ kankan mọ́ ṣe ló worst sí lójoojúmọ́. Mo á ní kẹjọ mọ̀ pé mi tí bá ti bá bí ọjà mi lọ, ó dìrọ̀lẹ́ kí n tó dé. Torí ẹ̀ mo ṣe pè yín pé bóyá tó bá tiẹ̀ ti ń dé láti school, ẹ máa bá mi ṣe lesson díẹ̀díẹ̀ fún àbí.
Kí máa bá yín kọ́.
Mo bá mi kọ́.
Nǹkan kékeré ni.
Kò ń ṣe kíkọ́ kékeré kọ́ pa àzíkẹ́ bá mi kọ́ gidi gangan, gidi gangan ni kò mọ kankan bó ṣe orí ẹ̀.
Ẹ filẹ̀ ó máa mọ̀wé, kò sí èèyàn tó mú wá látọ̀run.
Kò mọ kankan mọ́. Bóyá tó bá ní kó kúnlẹ̀ kó kí wọ́n pọ́n ṣe jàre.
It's okay. Yeah.
Ẹ mọ kó tó tiẹ̀ ṣẹlẹ̀, bóyá ń gbà míì tó bá ti dé tèmi ò tí dé látọjà, má fi kí ilẹ̀, bóyá ọ̀dọ̀ ilẹ̀ dẹ̀ ti máa kọ́, tó bá jẹ́ bíbá yìí náà ni ó mọ ibi tí kì í wà, ilé nílé yín àyè gbà yín, kórìí ẹ̀ ṣáà ti ẹ̀yàtọ̀ kó tó bẹ̀rẹ̀ exam.
Yeah. Kò sí problem.
Ẹ ṣé gan, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò sí problem.
So kọ́pà máa kó ẹ̀ ń sìn, olódo, olódo.
Alright. Alright. Oh, ẹ filẹ̀ jọ. Kò sẹ́yìn ọ̀kan tó máa ń mọ̀ nǹkan lọ́jọ́ kan díẹ̀díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Pẹ̀lẹ́. Alright. 2 times 1, 2. 2 times 2, 4. 2 times 3, 6. 2 times 4, 8. And now, 2 times 5.
10.
Orí ẹ̀ ti ń pé díẹ̀díẹ̀. And 2 times 6, 12. Orí ẹ̀ ti pé. 2 times 7, 14.
Ẹ kúlé, ẹ kúṣẹ́ o, ẹnu ẹ̀ mo bá yín, báwo ni?
Ah ah.
Ṣé wàá pa?
Ẹ káàbọ̀.
Ẹ kúlé, ṣé àdúpẹ́ fọlọ́?
Báwo lọjà lẹ́nu?
Ṣé ó dẹ̀ yàtọ̀ ṣé ó?
Ah, mo sọ fún yín pé ó máa change. Ó sì mọ̀wé dáadáa.
Ẹ ṣé gan o, Ọlọ́run á tún ti yín náà ṣe o, ẹ ṣé gan.
Àmín o, àmín.
Ẹ kọ́pà, kí lẹ wá ti jẹ látìgbà tẹ́ ti dé báyìí?
Oúnjẹ, ah, a máa ti jẹun.
Ẹ èmi náà bẹ́ẹ̀ kan lé, mo ní bóyá kí n bá yín sáré ro àmàlà sí.
Àmàlà dúdú.
Ẹ dúdú.
Wà okay.
Kọ́pà, ẹ ṣé, ìwọ náà máa jẹ àmàlà. Ẹ ṣé gan.
Okay, now, yeah, we are done for mathematics. Take a share English and
Ènìyàn ló kẹ́ṣin lóró, á iṣẹ́ ènìyàn ni. Ìwà tènìyàn bá wù ló lọ́wọ́, ó ní ṣe pẹ̀lú bá tí kò sí. Ayé tó fà sókè tán, wọ́n ní kí ló dé tó yí tó borí.
Jídé ló ṣe é báyìí. Kọ́pà Jídé ló ṣe é báyìí. Ah, ẹ̀wọ̀n ló máa kú sí. Tálárọ̀ bá ní kó dá fún alálẹ́ òní dá fún.
Be the child and ọmọ ni wọ́n sunkún, iṣẹ́ ènìyàn ni.
Kò máa ní dá fún ọmọkùnrin o. Jídé wọ́n mi ṣoṣo. Jídé ó máa ṣe ẹlẹ́yà kẹ́yìn ayé ẹ̀.
Iṣẹ́ àpèdá.
Ó máa ṣe ẹ̀wọ̀n ló máa kú sí. Ó ti tó pẹ̀lẹ́.
Obìnrin mà wá burú o.
Ẹ wo madam, ọ̀rọ̀ títọ́ sọ, ṣọ ẹ gbọ́ ọ̀rọ̀ títọ́ sọ, madam, ẹ gbójú sókè kẹ́ wò mí dáadáa. Èmi gbọ́ngàn rẹ̀ owó kẹ́ máa fẹ́ lómi ṣe mí o. Madam, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣe ẹ rí gèdè ọ̀rọ̀
Rẹ̀ wà lẹ́ ẹ̀ ó yà ẹ̀nẹ́nu bó ṣe má jẹ́rìí yẹn kan fáwọn wa.
Bímọ stop, Bímọ stop.
Ẹ yá ohun ó ṣe dúró rè pàrọ̀ ẹ fọkàn balẹ̀ mílẹ̀ ẹ̀kú òun rè máa ń gbẹ̀yìn tọ́lẹ̀. Ṣáà demonstrate wá síbí o. Àdé ọ́fíìsì rẹ wọn obìnrin ẹnìkan rẹ máa ń ṣe kiri ẹ máa ń gbà wá sí.
Ẹ lè bọ̀ á o, má ṣe má ṣe á.
Wọn obìnrin ẹnìkan rẹ máa ń gbà wá sí ibi iṣẹ́. Mo dẹ́ sọ fún ànídìí iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ẹni èsì ọ̀nà unemployment job fún àwa rè jẹ́ kọ́pà àwa youth rẹ̀ ṣe ṣe ẹ̀rọ àṣẹ graduate. Èmi tó ti kọ́lá lè jẹ́ títì àṣekiri we are looking for job. Àdé ọ́fíìsì wọn obìnrin ń gbà, àdé ilé wọn obìnrin tún gbà, and we need iṣẹ́ yẹn la fi sọ fọ jíjẹ́
Ẹ wo òun rè o, ẹ bìlífù.
òun rè o pàrọ̀ alẹ́ rùn wa orísun kún ni.
Báwo tẹ̀lé
Ẹ má lè
ẹ wo rè ìwé ṣe bọ̀.
ṣe rí ẹni èdúró yìí. Òun náà lẹ́bi tẹ̀sẹ̀ ẹ̀rùn obìnrin ẹ̀ ń bọ́ ṣiṣẹ́ obìnrin rẹ̀ léwu jù o kọkùnrin tíṣẹ́ yẹn tẹ́lẹ̀ ẹ gbàgbé ẹ̀ kẹ́ confirm ẹ máa fọ ẹwà kọ̀ọ̀kan ní onísàlẹ̀ òun dúró o.
Ọkùnrin rẹ̀ mi máa kúrò o.
Chichi ti parí iṣẹ́ ẹ̀ dẹ̀ ṣe chichi kọ́lá hàn àti ṣiṣẹ́ nìtàn yunifọ́ọ̀mù ẹ̀ rì ẹ má jẹ́ ká pàdé mọ́ o.
Ìyé ṣe bọ̀ bóyá kí n máa mú lọ.
Today, I am happy. Thank you very much. Thank you very, very, very much. Ah, Mi ì mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. I mean, kí lorúkọ yín yẹn náà?
Ẹ wo Chichi Bímbọ́ àmọ́ Délé Kọ́lá.
Àti padà sí normal.
Àti padà.
Ẹ wo, ẹ máa gbádùn, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. My son-in-law, like I said earlier, ẹ ní láti gẹrun yìí. You know what I'm saying?
Ó tiẹ̀ máa gé mọ́ mi, ó máa gé.
Daughter mi, ọlá àtọ̀dọ̀ tèmi nìkan, my one and only Ọlá. Ṣó wá rí báyìí wípé àtọkùnrin àtobìnrin gbogbo wa la jọ wúlò fúnra wa. Èèyàn nìkà, ìkà lèèyàn. Ṣùgbọ́n téèyàn bá dijú pé kẹ́ni burúkú kọjá, títí tẹ́ni rí máa fi kọjá ànímọ̀. Gbogbo wa la jọ wúlò fúnra wa.
Bẹ́ẹ̀ ni o, àwa rí ká wọ́ ṣe.
Ìbànújẹ́ ti tán nínú ayé mi o, ẹkún òṣè ti kúrò nínú ayé mi sẹ́. Jésù ti bọ́ṣọ ìyà mi dànù, ó ti wá ṣaláyọ̀ fún mi. Ìbànújẹ́ ayé mi ò ti lọ, ẹkún àtòṣe ayé mi.
Ẹ wo,
Mọ́mí náà ń kọrin o.
God bless you guys. Thank you very much.
Grandma, ẹ má yẹ ká kúrò tán, inú ẹni dùn lẹ́ẹ̀kan sí, congratulations.
Ah, dúpẹ́ fọlọ́run.
Àbáyọ o, lágbára Ọlọ́run ẹ kàn ti ń pè iṣu ọmọ ajínàrún ẹ̀jẹ̀.
Àmín.
Mo ti máa jẹ́rìí yẹn.
Àmín.
Madam, once again, we are sorry o. Dédé kọ́mpútà.
Ọlọ́run ṣàánú wa ni. Ní ìka ní ká ṣàlàyé fún yín pé àwa ti di gbogbo ẹrù wa báyìí àti kó kágárá wa ní ìlú Olúwa ràn wá lọ́wọ́ dé.
Àwọn àti fẹ́ máa lọ.
Àwa ń lọ
Ká sọ fẹ́ jáde, ẹ fẹ́ bínú.
No, you don't need to leave. No, I'll retain you.
Ẹ wo, màá ṣe ìyá tìrùn ẹ, wọn á jẹ́ kiri, ẹ wò, wọn á jẹ́ títí wọn púpù tó. Ẹ wo, ẹ ṣì gírámà, ẹ bá dúpẹ́ wá wọn ẹ bá dúpẹ́.
Ẹ wo, ẹ wọ ọ̀sẹ̀, ẹ wọ ètò, ẹ wọ ọ̀sẹ̀ kan tó ju bẹ́ẹ̀ gan lọ.
Gírámà wọ̀ ẹ yọ̀ o.
Idea tó dá.
Fúnfún pọ̀ lára ẹ bẹ̀.
This is my soul. Ah, ènìyàn ló kẹ́ṣin lóró. Ah, iṣẹ́ ènìyàn ni. Ìwà tènìyàn bá wù ló lọ́wọ́. Ó ní ṣe pẹ̀lú bá tí kò sí. Ayé tó fà sókè tán, wọ́n ní kí ló dé tó yí dóborí. You don't be the child and tell ọmọ mi má sunkún. Ìṣe ènìyàn nìyẹn. Ìṣe wọn kò dáa. Ìṣe wọn kò dáa. Inú ọ̀rẹ́ ṣá ni ọ̀tá wà. Inú ọ̀tá lọ̀rẹ́ wà o. Áńgẹ́lì bí èṣù, èṣù bí áńgẹ́lì kò máa yálé àwa. Ẹni àgbójú òkùnlé kò jẹ́ ní àgbà. Ẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ aláròkiri ni. Ẹni tó yẹ ká gbójúlé ẹ bójú wa nílé. Ìṣe wọn ni. Ìṣe ènìyàn ò dáa, ìṣe ẹni. Ọkùnrin ẹ̀san akẹ́ o. Bó ṣe rere bó ṣe ìkà ló mọ̀ ọ́, ẹ̀san akẹ́ o. I only hope all that you